Mímọ́ bàbá, àwọn bàbá wa ti jẹ èso eyín kan wá ní Nàìjíríà. Àwọn bàbá wa ti jẹ èso eyín kan wá Nàìjíríà, dáríjì wa. Nàìjíríà rèé, orílẹ̀-èdè wa rèé, Olúwa dáríjì wa pátápátá.
Àwọn bàbá ti jẹ èso eyín kan wá Nàìjíríà rèé, Olúwa dáríjì wa, Olúwa dáríjì wa, Olúwa dáríjì wa.
Gbogbo orúurú ẹ̀ṣẹ̀ tó kó Nàìjíríà sínú ìgbèkùn ìyà, ìpọ́njú, ìṣẹ́ àti ìnira, Olúwa dáríjì wa. Ẹ sọ̀rọ̀ jáde lórúkọ
Orúkọ Jésù.
Olúwa ṣàánú, bójú wọlé. Ìyà yìí pọ̀, òṣì, ìpọ́njú, ìṣẹ́ yìí pọ̀, gbogbo ẹ̀ṣẹ̀, Olúwa dáríjì wa.